And short for being denied of basic rights, which include access to quality healthcare facilities and denial of dignity of human person, as many women are held under servitude in marriage. The advocate of feminism stressed the need for a new legal regime that will address the doldrums of life by Nigerian women and scale up the efforts at actualizing the various international protocols and conventions for the protection of human rights of women, which the country is a signatory. It is quite axiomatic that Nigerian women are an archetype of a pariahdom due to a number of injustices they suffer despite their significant roles in the nation building. It is, however, apposite to note that women at times contribute to their social and economic woes. It goes without saying that some women laid the landmines that later consumed them in life. Women generally are fond of sacrificing dignity for grandiose living. Over the years, the quest for grandeur is the reason for hypergamy by some women who wantonly and recklessly abandoned job training or schooling in their primal youths and later become members of dancing train to politicians during political campaigns. The fact that some women hold their beliefs in corrupted achievements have made them lost dignity required for political offices and become errants that vote money back politicians for peanuts. Such women are reasons for years of bad leaderships and maladministration crippling the country's social and economic growth. It is important, therefore, that feminists understand the real source of women's backwardness in the country's political affairs. This makes it imperative to focus more on efforts at educating women on democracy and good governance as a panacea to women social and economic stratification. Good governance is essential for efficient management of resources to the benefit of all. It is a platform for equal opportunities to every member irrespective of individual genders, creeds, or tribes. The opposite which the country has been witnessing is self-centered administration that allows profligacy and looting of public treasuries with impunity. Good governance is an observant of democratic norms, which include accountability, probity, and transparency by political office holders. The reason why women have been the worst hit is due to duplicitous of the larger population, which makes them fall prey to politicians' deceit. Now that the country is preparing to vote to constitute a new government, the advocates of feminism are to awake to awareness programs on the significance of good governance to feminist demands. The earlier the Nigerian women are brought to the knowledge of the dangers of collecting peanuts to mortgage their future to fraudulent politicians, the better for the emancipation of their economic and political rights in the country. It is a civic responsibility for all Nigerians to elect transparent and accountable leaders to political offices. Women are supposed to be the avant-gardes in performing this sacred duty for the recovery of their battered political rights. Women activists in the country are to open the inner consciousness of their members to the qualities to consider in choosing the candidates to vote for political offices in February general elections. Newstalk posits that feminists should harp on the antecedents of the contestants as factors to consider by women in voting at the next election. The antecedents should read into their private and public lives, as well as their assessment of physical and intellectual fitness in relation to political offices that each of the contestants are vying to occupy.
That news talk by Adeboye Popola stressed the need for movement of feminism to bail Nigerian women out of ignorance of collecting peanuts to mortgage their political and economic rights to politicians in the country. The piece was presented by Temitope Olayiwola. Good morning.
Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àìrè o Lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yè kóró, ẹ̀kọ́ tó múnádóko la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun.
Ẹ kú ìdájí o. Ìròyìn ní kùtù hàì, Adéyẹmí Adélékè ló ń ròyìn. Ìṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ọwọ́ tẹ ẹnìkan tí wọ́n fura sí pé ó mọ̀ nípa ìkọlù ibùdókọ̀ ojú irin nípínlẹ̀ Èdó, torí sì kó ẹnìkan yọ lákàtà àwọn ajínigbé náà. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ikọ̀ Boko Haram fi kú ṣèfàjẹ́ lásìkò ìkọlù pẹ̀lú ikọ̀ ISWAP. Àwọn aráàlú fò fáyọ̀ lórílẹ̀‐èdè China gẹ́gẹ́ bí ìjọba ilẹ̀ náà ṣe kéde ṣíṣí ẹnubodè rẹ̀ padà lẹ́yìn ọdún 3 tó ti tì í pa. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípínlẹ̀ Ọ̀ṣun ti gbóṣùbà fún adarí ìjọba ìpínlẹ̀ yìí, Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè, fún bó ṣe gbé ìgbésẹ̀ akin láti paná rògbòdìyàn táwọn kan fẹ́ kóná rẹ̀ láti fi dabarú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí tó ń bọ̀. Àtẹ̀jáde kan tí alága afúnṣọ ẹgbẹ́ náà, Dókítà Akíndélé Adékúnlé, fi síta ló ti jẹ́ pé bí gómìnà Adélékè ṣe tètè kọbi ara sí rògbòdìyàn tó fẹ́ bẹ́ sílẹ̀ náà ló pọ́n kólòbó ẹnu àwọn ọ̀tọ́wọ́bọ̀pọ̀ yìí máa lè kánná ẹ̀dá tí wọ́n ń gbèrò láti fọpọ̀ mọ́yọ̀ ètò àlàáfíà nípínlẹ̀ yìí. Àyọ̀ ẹgbẹ́ òṣèlú PDP wá sọ pé bẹ́gbẹ́ alátakò ṣe lọ́ọ̀dì lásìgbò náà mọ́ ẹgbẹ́ tó ń ṣèjọba ló jẹ́ àríìrísọ ọ̀rọ̀ lásán, torí pé àwọn ẹgbẹ́ alátakò ọ̀hún nínú wọn làwọn bó bàjẹ́ àtúkáwà. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ PDP fìtàn balẹ̀ nípa bí ẹgbẹ́ APC ṣe ń kóná àwọn rògbòdìyàn kan àtàwọn ìpànlẹ̀ ọmọ kan látẹ̀yìnwá ní èyí tí a ti rí àṣírí ẹni bá Rasidi ọkọ̀ ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, eléyìí tí wọ́n sì ń dá ìpayà sáwọn èèyàn ìpínlẹ̀ Ìlọrin nígbà náà. Torí èyí wá lẹ́gbẹ́ PDP ṣe kìlọ̀ fáráàlú pé ìjọba tó ń darí ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ kò ní fọwọ́ ra adárúgùdù kankan lórí bó ti wù kó nítàn gàǹgà kó gòǹgò tó. Lákòótán, ẹgbẹ́ PDP sọ pé gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú akitiyan ìjọba Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè láti lè fìdí àlàáfíà múlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ní yóò di ṣíṣe. Bẹ́ẹ̀ ló rọ gbogbo olóríjorí láti wáwọ́ ìwà adàlúrú, adárúgúdù tàbí ìpáǹlébọlẹ̀, torí pé kí mọ́nàmá tó lè forú ṣèkà yóò ti kọ́kọ́ fọ̀sán ṣèkìlọ̀. Àtàwùjá tìlú Òṣogbo, Ọba Jimoh Ọlánìpẹ̀kun Láròyè kejì àti tìmí tilẹ̀ Ẹdẹ, Ọba Munirudeen Adéṣọlá Lawal Lámínísà kínní ló ti fìdánilójú múlẹ̀ pé kò séwu lẹ́gbẹ̀rin ẹ̀kọ́ nípa ibi tí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ yìí fìdí sálẹ̀ sí. Àwọn orí adé méjèèjì fọwọ́ ọ̀rọ̀ náà sọ̀yà fáwọn aráàlú wípé kó ń gbogbo wà bó ṣe wà tẹ́lẹ̀ nípínlẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kò ṣe tán lọ́nà kọ̀nà láti dun ẹnikẹ́ni lẹ́tọ̀ọ́ rẹ̀ láìgbé náà. Ọba Aláròyé kejì àti Ọba Lámínísà kínní wá kòrò ojú sí àwọn olóṣèlú kan tó fẹ́ tọwọ́ òṣèlú bọ ọ̀rọ̀ náà láti fi dárúgúdù sílẹ̀ nípínlẹ̀ yìí. Àwọn ọba aláyé méjèèjì ọ̀hún wá ké sáwọn ará ilé àti èrò dálẹ̀ pé kí wọ́n kọtí ọ̀gbìn sí àhesọ ọ̀rọ̀ tó ń dárìnrìn tó lè pọnmi òkèlú todò nípínlẹ̀ yìí náà, kí wọ́n sì máa gbé nírẹ́pọ̀, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé èrò rere ni ìṣàkóso gómìnà Adémọ́lá Adélékè ní fún ìpínlẹ̀ yìí láti lè jẹ́ kí ìrẹ́pọ̀ àti ìbáyépọ̀ àlàáfíà jẹ́ okùnfà ìlọsíwájú àti ìdàgbàsókè nípínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ti fi àlàkalẹ̀ Iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Èkó ti fi àlàkalẹ̀ bẹ́tò ẹ̀kọ́ yóò ṣe lọ ní sáà 2022-2023 yìí léde, ní èyí tó ti fi hàn pé lónìí ní sáà kejì ètò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu nípínlẹ̀ náà, nígbà tísìmí ìlàjì sáà yóò sì wáyé láàrin ogúnjọ́ sí ọjọ́ 24 oṣù tó ń bọ̀, tísìmí sáà kejì yóò sì bẹ̀rẹ̀ tó bá di ọjọ́ 10 sí ọjọ́ 21 oṣù kẹrin. Bẹ́ẹ̀ sì ni ìsinmi ọdún ìtúnu àwẹ̀ yóò tún wáyé láàrin ọjọ́ 21 sí ọjọ́ 24 oṣù kẹrin ọdún yìí. Àyè gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ ni pé lọ́jọ́ 25 oṣù kẹrin ní sáà kẹta ètò ẹ̀kọ́ yóò gbéra sọ, nígbà tí ìsinmi ìlàjì sáà kẹta yóò sì wáyé láàrin ọjọ́ 5 sí ọjọ́ 9 oṣù kẹfà. Bẹ́ẹ̀ ní ìsinmi àyájọ́ àwọn èwe yóò là á láàrin tó bá di ọjọ́ 29 oṣù karùn-ún, kó tó di pé ìsinmi ìparí sáà yóò gbéra sọ lọ́jọ́ 12 oṣù kẹfà, tí ìsinmi ọdún iléyà náà yóò tún wáyé láàrin ọjọ́ 28 sí ọjọ́ 29 oṣù kẹfà. Wáyé owó pálábá àwọn kan tí wọ́n fura sí bíi ajínigbé tó lọ́wọ́ nínú kíkó àwọn èrò ọkọ̀ níbùdókọ̀ ojú irin Ẹ̀kẹ́hẹ̀ nílùú Igbóbẹ̀ níjọba ìbílẹ̀ Igbóbẹ̀ nípínlẹ̀ Èdó ti ṣégi sọ́wọ́ àwọn agbófinró. Kọmíṣánná fẹ́tò ìbánisọ̀rọ̀ àti ìlanilọ́yẹ̀ nípínlẹ̀ náà, Ọ̀nàbù Chris Enahikire, ló ṣiṣọ́ lójú eégún ọ̀rọ̀ yìí lásìkò ìpàdé àwọn oníròyìn kan nílùú Benin, pẹ̀lú àfikún pé ọ̀kan nínú àwọn èrò ọkọ̀ 32 táwọn jàǹdùkú ẹ̀dá náà mú nígbèkùn lórí ti kó yọ lákàtà wọn. Ọ̀nàbù Nahikare wá yòǹbo iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn elétò ààbò yòókù fún jíjígìrì sí ọ̀rọ̀ ètò ààbò náà. Bẹ́ẹ̀ níjọba ìpínlẹ̀ Èdó tún gbóṣùbà fáwọn elétò ààbò ìbílẹ̀ tí wọ́n kún ìjọba lọ́wọ́. Bẹ́ẹ̀ ló ṣèlérí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Èdó fún wọn kí wọ́n lè láǹfààní àti jẹ́rí gbogbo àwọn ajínigbé àtàwọn jàǹdùkú ẹ̀dá míì tó ń yọ ètò ààbò ìpínlẹ̀ náà lẹ́nu. Ìròyìn ní kùtù àìlóńdé sétìgbọ̀yìn láti lè àwír Láti rédíò Ọ̀ṣun, ilé àwíyé òkè Baálé Òṣogbo alóore ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Ní báyìí, ẹgbẹ́ iṣẹ́ pàtàkì kan tá a ní fún yín. Inúnibíni sọ́mọlàkejì ló ń ṣokùnfà ìkórìíra tó sì ń fa wàgbé ìbágbépọ̀ àlàáfíà àwùjọ sẹ́yìn. Torí náà, ẹ jẹ́ á yàgò fún inúnibíni. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ti gbẹ̀mí lẹ́nu àwọn méjì kan tí wọ́n fura sí bíi agbébọn rìn tí wọ́n ń ta ohun ìjà olóró fún àwọn onísùmọ̀mí, táwọn èèyàn ọ̀hún àwọn èèyàn sì ní òkété wọn bórù lópòpónà Gumi Anka nípínlẹ̀ Zamfara lásìkò tí wọ́n ń gbìyànjú láti kó àwọn ohun ìjà olóró kan kọjá lọ láti ìpínlẹ̀ Taraba sí ìpínlẹ̀ Zamfara táwọn apanilẹ́kúnjayé kan forí mù sí, ṣùgbọ́n ọwọ́ agbófinró tẹ̀ wọ́n lẹ́yìn tí wọ́n fi ṣóńṣó méjì rìn jo, tí wọ́n sì bá nǹkan bíi 400 oríṣiríṣi ohun ìjà olóró lọ́wọ́ wọn tí wọ́n kó kún inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan bá mú eléyìí tó lámì ìdámọ̀ SRP 702 XA tó jẹ́ ti ìpínlẹ̀ Niger. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara, SP Mohammed Shehu, sọ pé àwọn méjèèjì tó fi kú ṣèfàjẹ ọ̀hún ló ń bọ̀ láti ìpínlẹ̀ Taraba láti lọ ta ohun ìjà olóró fáwọn jàǹdùkú kan láginjù igbó kan tí wọ́n forí mù sí nípínlẹ̀ Zamfara. 35 nínú àwọn ikọ̀ alájàgbéra ISWAP ló dẹni àná lásìkò tí ikọ̀ náà fìjà pẹ́ta pẹ̀lú ikọ̀ Boko Haram nínú ìkọlù kan tó wáyé láàrin ikọ̀ ìpànlẹ̀ méjèèjì tí wọ́n fẹ́ fi túbù ba ikọ̀ ISWAP ká erékùṣù kan létíkun odò Chad tí ikọ̀ ISWAP ń forí mù sí. Ohun tá a gbọ́ ni pé ìjà àjàkú akátá tó bẹ́ sílẹ̀ láàrin ikọ̀ ISWAP àti Boko Haram ọ̀hún ni márùn nínú àwọn ògúnnágbòǹgbò ikọ̀ Boko Haram darí tí wọ́n fi lọ gbéná wojú ikọ̀ ISWAP lérékùṣù ìlú Tumbu Guinea, tó sì mú kí ikọ̀ Boko Haram gbẹ̀yẹ lọ́wọ́ ikọ̀ ISWAP tó fi tún gba àwọn ohun ìjà olóró lọ́wọ́ wọn. Bó tẹ̀ yẹ pé ikọ̀ Boko Haram ọ̀hún lẹ́nu lọ́lọ́ yìí ló ti kọ́kọ́ pàdánù àwọn ẹ̀ṣọ́ rẹ̀ sọ́wọ́ ikọ̀ ISWAP láginjù igbó Sambisa lérékùn Chad náà. Bẹ́ẹ̀ ni ikọ̀ ọmọ ogun Hadin Kai náà lábẹ́ ìdarí ọ̀gágun Christopher Musa ti sọ láìpẹ́ yìí pé kí wọ́n fọ́n àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun dà sáwọn agbègbè náà láti lè jáwé àkìwọ́ fún rúgùdù táwọn ikọ̀ ìpànlẹ̀ méjèèjì náà ń dá sílẹ̀ lágbègbè ọ̀hún. Nílẹ̀ òkèèrè, ìgbésẹ̀ àwọn aláṣẹ lórílẹ̀‐èdè China tó ṣí ẹnubodè gbogbo lórílẹ̀‐èdè náà láti fààyè gba ìwọléwọ̀de àwọn arìnrìn-àjò sílẹ̀ lẹ́yìn ọdún 3 táwọn aláṣẹ gbélẹ̀kùn ẹnu àwọn ìloro ọ̀hún tì ló ti bá ojú rẹ̀ àwọn aráàlú pàdé tó mú kí wọ́n sì máa ké òsánà. Wàyí o, gbogbo àwọn arìnrìn-àjò tó bá ń wọlé sílẹ̀ China báyìí ló ti bọ́ lọ́wọ́ àyẹ̀wò ìdààmúdàbò tàbí fi wọ́n sí yàrá ìyàsọ́tọ̀ náà, tí èyí sì jẹ́ ara àyípadà ìgbésẹ̀ lórí ìlànà àbójútó tuntun fún àjàkálẹ̀ àrùn COVID-19 lórílẹ̀‐èdè náà tárùn kòrónà ọ̀hún ti tún padà ṣẹ́yọ. Bó tẹ̀ yẹ pé gbogbo àwọn tó bá fẹ́ wọ ilẹ̀ China ni yóò fi ìwé ẹ̀rí pé wọn ò láàrùn ọ̀hún hàn, eléyìí tí àyẹ̀wò kò sì gbọdọ̀ tí ì ju bí ọjọ́ 2 sásìkò tí wọ́n wọ ilẹ̀ náà lọ. Nínú àwọn tó hó ìwà ayọ̀ náà lọkùnrin kan wà tó sọ pé ó ti tó ọdún 5 báyìí tó ń ti fojú kan àwọn mọ̀lẹ́bí òun kẹ́yìn, torí pé ẹ̀yìn odi orílẹ̀-èdè náà ni ìséde ṣe wọ́n mọ́ tí kò sì sáyè láti yọ̀dí pẹ́rẹ́, ṣùgbọ́n tóun ti lọ gba ìwé ìrìnnà báyìí káwọn èèyàn òun lè padà sílé. Bákan náà làbílẹ̀kọ kan náà sọ pé òun kò tí ì fojú kan àwọn òbí òun fún bí ọdún 3 tí ìséde náà fi wáyé, ṣùgbọ́n tí gbígbẹ́sẹ̀ kúrò lórí òfin ọ̀hún, òfin tó ti ẹnubodè ilẹ̀ China náà jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún tí wọ́n pè ní Chunyun, tọ́gọ̀rọ̀ àwọn èèyàn jákèjádò àgbáyé fi ń láǹfààní láti lọ fi bá mọ̀lẹ́bí wọn sọdún lórílẹ̀‐èdè China kó tó di pé àjàkálẹ̀ àrùn COVID-19 bẹ́ sílẹ̀. Jẹ́ ká tó parí ìròyìn ní kùtù àìtò ní ẹgbẹ́ orúkọ àti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ọwọ́ pálábá àwọn kan tí wọ́n fura sí bí ajínigbé tó lọ́wọ́ nínú kíkó àwọn èrò ọkọ̀ níbùdókọ̀ ojú irin Ẹ̀kẹ́yìn nílùú Ìgò Ìbò níjọba ìbílẹ̀ Ìgò Ìbò nípínlẹ̀ Èdó ló ti ṣégi sọ́wọ́ àwọn agbófinró nígbà tí ẹnìkan tó wà lákàtà àwọn ajínigbé ọ̀hún sì mórí bọ́ láàyè. 35 nínú àwọn ikọ̀ alájàgbọ́lá ISWAP ló dẹni àná tí wọ́n sì dẹni àkọlẹ̀bò lásìkò tí ikọ̀ náà fìjà pẹ́ta pẹ̀lú ikọ̀ Boko Haram lérékùn Chad. Nílẹ̀ òkè láti mú wá fún yín gbé báwọn aláṣẹ lórílẹ̀‐èdè China sì sí ẹnu bodè gbogbo lórílẹ̀‐èdè náà ló ti mú kí àwọn ọmọ orílẹ̀‐èdè ọ̀hún máa ké hòsánà tí wọ́n sì fò fáyọ̀ látàrí bí púpọ̀ àwọn èèyàn míì kò ṣe láǹfààní láti rí mọ̀lẹ́bí wọn látìgbà tí ìṣèdè ẹnubodè náà ti gbéra sọ lọ́dún 3 sẹ́yìn. Èyí ló pin ròyìn ní kùtù àwa tòní. Lateef Agboola lólóòtú, Adéyẹmí Adélékè ló mú wá sétí ìgbọ̀nyín. Èrò tiwa tòní ló bójú wo agbára àti ìfẹsẹ̀múlẹ̀ ètò ìpolongo ìbò ipò ààrẹ gẹ́gẹ́ bó ṣe kan obìnrin kan ṣoṣo tó wà láàrin àwọn tó ń díje fún ipò ààrẹ nílẹ̀ yìí nínú ètò ìdìbò oṣù tó ń bọ̀. Àdébóyè Pópóọlá tẹ̀ka ìròyìn àtọ̀ tó ń lọ níléeṣẹ́ ìlú bẹ́ẹ̀ ìgìlọ́wẹ̀ àpilẹ̀kọ́ náà tó fi tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìpolongo ìbò obìnrin ajàfẹ́tọ̀ọ́ náà tó ń ké sáwọn obìnrin láti pàtọ̀pọ̀ káwọn obìnrin lẹ́nu òṣèlú náà káwọn ọkùnrin lẹ́nu òṣèlú má bàa jẹ wọ́n máyé. Ẹ̀jẹ̀ àgbọ̀.
Ikọ̀ kan tó jẹ́ èyí tó ń ṣègbè fún ẹ̀tọ́ àwọn obìnrin ni wọ́n ti gbójú agan sí Bí àlàkalẹ̀ ètò òṣèlú orílẹ̀-èdè yìí fún ọdún 2022 kò ṣe fààyè kankan sílẹ̀ fún obìnrin láti yọ bọ́ńbọ́ jáde lórí àtẹ òṣèlú ilẹ̀ yìí. Àjọ ọ̀hún tó jẹ́ èyí tó ń jà fún ẹ̀tọ́ àwọn obìnrin, nínú èyí tí a ti rí àwọn obìnrin tí wọ́n ti làmìlaka nídìí okòwò àtàwọn iṣẹ́ tí wọ́n yàn láàyò, ni wọ́n sọ̀rọ̀ lòdì sí bí wọ́n ṣe pín àwọn ipò òṣèlú nílànà tí kò fààyè gba àwọn obìnrin náà láti du ipò. Ìgbésẹ̀ ọ̀hún ni wọ́n ní ojúṣàájú wà nínú rẹ̀ yíká gbogbo orílẹ̀-èdè yìí, tí wọ́n sì tún tako ìpolongo lórí pé àwọn ipò òṣèlú kan wà tó jẹ́ pé àwọn ọkùnrin nìkan ló yẹ nírú àwọn ipò bẹ́ẹ̀. Bákan náà làjọ ọ̀hún tún bẹnu àtẹ́lu bí àwọn àǹfààní kan kò ṣe dọ́gba, bí àpẹẹrẹ nídìí ètò ìlera.